You ready to have your smoothie now?
No, the only smoothie I want to take is from you.
Wọ́n kúrò!
Ebi ń pa mí.
Ìyàwó ẹ̀ òun ni ìyàwó ẹ̀, ṣé kí n má tún ẹ̀, ó máa ní sùúrù gan-an ni o.
No, Smith, stop it now.
Please, please, please wait. Kí ló ṣẹlẹ̀ láì máa gbó?
Come, get back, go back.
Ṣòro ṣọkọbìnrin ṣọkọbìnrin. Is this my husband?
Fún ọ̀rẹ́ tó bá mú ọkọ ẹ̀ wọnú ilé, wàá gbé sókè, wàá gbé sísàlẹ̀, kó tó ṣe kiri díẹ̀ ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀, wàá tún wá fún un ní rest díẹ̀, wàá tún ṣáná sí nọ́mbà 2 gbàá.
Láì kí n ṣaṣẹ́wó.
Aṣẹ́wó mi, òun ni ìyàwó mi. Ìyàwó ẹ̀ ńkọ́, ṣé òun ò lè bá ẹ ṣe rere? Gbẹ́nu sọ̀hún jọ, stop ẹ̀.
Ẹgbẹ́ bá má sọ kàtìkàtì kò gbẹnu sàn. Ẹ sọ fún pé kó sọ òṣì tó ní pé kí n máa ṣe.
Ọkọ tèmi ò complain lórí style, missionary style ló máa ń ṣe pẹ̀lú mi látìgbà tó ti fẹ́ mi sílé.
Ṣé wọ́n lè ṣerú ẹ̀ fún yẹn?
Iná ti jó lórí kókó.
Kí ló mean? Alẹ́. Yes now.
Ṣọ́ṣẹ́ pé alẹ́ fún ẹni. Why not in the kitchen? Why not in the toilet? Why not here?
Kitchen.
Ah, ayé mi o.
Mọ́mì, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀, àbí kí la gbé kí la jù tẹ́ ń sọ ọkọ̀ ọ̀rọ̀ sí mọ́mì mi. Kó wá jẹ́ mi ni mo lanu wà bẹ́ẹ̀ ṣe là yẹn. Kó wá sọ pé ẹ̀ nírọ̀nù kankan ju oúnjẹ lọ, ṣé ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn náà ò lọ bẹ́ẹ̀ yẹn?
Just be like.
Ah, I'm not a dog. Stop it.
Doggy style náà ló ń pè nǹkan tá ní ká rọra sáré ṣe nìyẹn, àní pẹ́.
Oh my God! Àwọn bíbú àtọkọ ẹ ti influence ẹ negatively. What's the meaning of all this? Yeah!
Ẹyin kan fún èèyàn kan ni o. Èèyàn mẹ́ta yìí sì dúró méjì méjì.
Èmi ọmọ tó bá dọjọ́ ọjà ẹ̀ránṣẹ́ pàṣàbárí, bó bá dọjọ́ eré ẹ̀ránṣẹ́ pológun ni mo lè wẹ ọkọ̀ lórí alágbálúgbú omi. Káì.
Ọ̀rẹ́kùnrin mi rẹ̀, Ìdẹ̀ra lórúkọ ẹ̀ ń jẹ́.
Ndí bá fẹ́ lọ́mọ mi ní mo ní kò lè fẹ́.
Ẹ sọ fọ́kọ yín o, Ìdẹ̀ra ni màá fẹ́.
Mo fẹ́ kọ́ ọmọ kankan, ìfẹ́ rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra mọ́. Ẹ̀ka pẹ́rẹ́ lèmi mọ́ fàyẹ̀ létí o. Bó bá dẹ̀ kejì ń pa ń tọ̀ lẹ́kún ní bá tún rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra, ó ṣí ọ bá jáde sójú.
Mo ti kíra mi mọ́ fá.
Igi tí ò bá lè so, ẹ wú ẹ sọ sínú iná báyìí.
Má dẹ̀ra mi o, má dẹ̀ra mi rárá, ìwọ ni kò dẹ̀ra ẹ sílẹ̀.
Ìyá mi, màmá àgbà ń jalè, wọ́n ń ja, kò sí tí wọn ò lè gbé.
Gbẹ̀wìrì làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Gbé kan bẹ́ẹ̀.
Ẹ wo ṣe n sòótọ́ fún yín, bọ́ bá lákọ̀bí ibikíbi tákọ̀bí rẹ̀ bá wà báyìí, ọwọ́ àkọ́bí rẹ̀ yóò mọ jóná ni.
Káyọ̀ mi mọ́mọ́ bàjẹ́ o, ẹkún ò ṣe mi ò fẹ́ o. Bí wọ́n bá ń pín ní tẹ́tẹ́ ń kọ́bọ̀ o, kó yá jìnnà sílé mi o. Èdùmàrè káyọ̀ mi mọ́ dìbànújẹ́ o. Ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọ́ o. Ìkorò kó má wọlé mi o. Àmín ò kò ṣe. Kó má wọlé mi sẹ́ o. Àmín ò kò ṣe. Ẹ̀ṣà mi àdúrà yéóyé o. Àmín ò kò ṣe.
Àṣẹ òye o. Ẹnu ẹni la fi ń kọ́ mi jẹ́ o. Bó bá ń gbọ́ gbégbégbé báwọn gbé tiẹ̀ o. Àní kó bá wọn gbé kíákíá. Kọ́ má lọ gbé sẹ́yìn kólé rẹ o. Àmì o kó mọ̀ ṣe o. Àmì o kó ṣe o. Kí n má fojú sunkún ọmọ o. Kí n má fojú sunkún aya o. Kí n má fojú sunkún ọkọ o. Gbogbo ohun tó ti ń mí nílé mi o. Kó mọ́mọ́ dòkú lójijì o. Tábàárẹ̀ ní tí mo ṣe o. Ẹ jọ̀wọ́ ẹ fọwọ́ wọ̀ mí sẹ́ o. Káyé mi mọ́mọ́ dàrú o. Kọ́nà mi mọ́mọ́ dàrú sẹ́ o. Àdánwò tó kọjá òye mi. Àdánwò tó kọjá ẹ̀mí mi o. Èdùmàrè mọ́mọ́ gbé kó mi o. Èdùmàrè mọ́mọ́ jóyàlé mi o. Mo bẹ̀ ọ́ o kábíyèsí. Káyé mi mọ́mọ́ dojú rúṣẹ́ o. Kí mọ́mọ́ lójú ẹkún o. Kí mọ́ ṣe lẹ́ẹ̀kẹ́ ò ṣe. Ẹkún ó ṣe kó jìnnà yé o. Kó jìnnà sílé gbogbo wa o. Àmì ó kó ṣe o.
Ọ̀rọ̀ ìfẹ́ kì í ṣe ọ̀rọ̀ orí àwọn lásán, bí kò ṣe ìgbáradì fún ojúṣe ẹni.
Táwa ni kò kájú òṣùwọ̀n tàbí ta ló kùnà ní ojúṣe ẹ̀? Wọ́n ní tí òwe bá jẹ́ òwe ẹni téèyàn bá lè dáhùn, ẹ̀rùjà ló ń bàyàn. Jọ sọ fún mi, kí lójúṣe yẹn gangan?
The sacred one. I mean the inner room contract that you, Adekoka, signed with no obligation and any excuse.
So, whoever that complains about the bouncing of the ball is likely to be the one that dropped it. So, is the secret room open?
Touch it and confirm.
Ok, bàbá, ó yá o.
Ẹ jẹ́ sáré ya fọ́tò ìtàn sà. Ẹ ṣé sà.
Pẹ̀lú fóònù wọn.
Ah,
Tànà sọ́bẹ̀ rẹ̀ la fi yà. Wọ́n sọ pé tí mo bá ti wà nínú aṣọ báyìí, mo máa ń wà photogenic.
Photo.
Photogenic.
Photogenic.
Stop.
Mo tẹ̀tí lé ẹ bá ń wá àwọn aṣọ tẹ́ ẹ fi ṣe tírénì yẹn, kémi náà máa wọ̀ ọ́ kí n máa lè smart dáadáa.
Okay.
Daddy, daddy.
Yes.
Ẹ yẹ kí bàbá máa tẹ̀lé yín lọ sí training gbà yẹn.
You are a joker. Better still, maybe I should link him up with Derek James.
Who's that?
That's Anthony Joshua trainer.
Ah, Anthony Joshua, ará Ìjẹ̀bú tí jẹ̀sẹ̀, ẹ má jẹ́ ọyọ mi lẹ́yìn, ẹ dákun, ọ̀fẹ́ yàn.
Alẹ́ ni tó ń kọ níjà ni mo ní bóyá kó máa kọ yín jà.
Kò burú.
Ayọ̀, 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 ayọ̀ mi o. Ilé aláyọ̀ mi, ilé aláyọ̀ mi. Ilé wa yóò mọ dùn lọ ní o. Ó máa dùn lọ bí oyin. Káyé wa ó.
Bàbá.
Yes.
Àbí ṣé ẹ máa jẹ?
Èmi lè á di jẹ tèmi jẹjẹkújẹ o. Òun lè jẹ́ kí jẹ̀díjẹ̀dí ó pa mí o.
Rárá o.
Darling, ó dẹ̀ fi bàbá sílẹ̀. Jẹ́ kó concentrate sí nǹkan tó ń ṣe náà. Báwo ló ṣe máa sọ pé kó máa jẹjẹkújẹ bó ṣe ń drive?
Ah, ah. Irọ́, kìí ṣe pé mi ìpanu nǹkan tó jẹ mọ́ jẹ̀díjẹ̀dí lèmi jẹ.
No, eléyìí ò ní jẹ̀díjẹ̀dí o, sincerely speaking. Ó yẹ kí a mọ̀ pé mi náà kì í jẹ ṣúgà àbí nǹkan kan bẹ́ẹ̀. Imagine sọ yìí, kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó jẹ́ jẹ̀dí.
Màá máa ń kọ́ bí wọ́n ṣe jẹ́ o.
Ó dà, ẹ ṣe máa kọ́ jíjẹ.
Ah, kí ló ṣe ọ́? Ọmọ yìí ń gbé o, ọmọ yìí ń gbé o.
Tó ṣe é?
Òun fẹ́ máa mú mi láti inú, daddy. Yé, òtútù mú mi.
Ara àjẹkújẹ tí ń kó mi náà nìyẹn.
Ọmọ ẹ má ti ń sweat kẹ. Má bí o. Ah, kí ló ṣe é tẹ́lẹ̀? Ṣé nǹkan kan ṣe é tẹ́lẹ̀ ni? It's fine.
Daddy.
It's okay, it's fine.
Pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Oye, ẹ wo, ẹ dúró bẹ́ẹ̀, ṣáà dúró bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n dúró.
Báwo ṣe ṣe? Ẹ́.
Ẹ bọ́ mi sí lójú. Ẹ bọ́ mi sí lójú. Ẹ wọ́n mi sí lójú. Ẹ wọ́n mi sí lójú. Ẹ wọ́n mi sí lójú. Ẹjọ́ máa bọ̀ lẹ́yìn. Ṣé ti bomi sí lójú?
Ó yẹ máa bọ̀, máa bọ̀, máa bọ̀. Gbé fún mi, gbé fún mi. Bàbá, ẹ bá mi gbà ilé síwájú. Ó yẹ máa bọ̀, máa bọ̀ nbí. Bá mi gbé síbi adé.
Wọlé síbí. Pẹ̀lẹ́ o. Ṣé ẹ wọ́n mi sí lójú?
Ṣé ẹ wò ó? Ṣé máa mú lọ sódò? Ah!
Ẹ gbọ́dọ̀ rẹ̀ dànù.
A máa jẹ́
Ó yá bàbá, ẹ jẹ́ á lọ.
Sóhun ò lè ṣe nítorí ọmọ ẹ gbọ́dọ̀ kú rárá. Wò ó láwòye o, bá mi wọmọ mi.
Bàbá, ẹ sáré, àbí kí ló dé rìn bí ìpín báyìí?
Mò ń rìn.
Ẹ rìn.
Ẹ farabalẹ̀, nǹkan ò ní ṣe. Tó bá ti lálàáfíà, yéé jẹjẹkújẹ o.
Bàbá, ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ́ ń sọ. Ọmọ wà ní irúkò tó wà, ẹ̀ ń bá a sọ̀rọ̀ kó má jẹ̀jẹ̀kújẹ mọ́. Ṣé nǹkan tó dáa nìyẹn?
Àní tó bá ti lálàáfíà, ìjẹkújẹ ẹ̀rí inú oorun, orí ń fọ́, òtútù mú.
Ẹ ṣá ẹ̀rìn, ẹ jọ̀ọ́, please, ẹ̀rìn.
Mo rìn ìrìn náà káàkiri.
Ẹ gbé sọ̀rọ̀ jẹkújẹ àbí nǹkan kan mọ́.
Mo gbọ́.
Tiyín ni kẹ́yìn orí ká débi tá à ń lọ kíákíá.
Iná lẹ̀mí a máa rìn.
Ẹ sáré.
Ah, bàbá, àkírídé ṣe báyìí.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, bàbá máa ń sọ ẹ̀mí rẹ̀ káà náà sẹ́mi tí a náà.
Nǹkan kò ní ṣẹ̀mí wa.
Àmín.
Ẹ má sọ nǹkan kan mọ́ sà. Mọ́tò ẹ̀ ní kẹ́ wà. Ibi tá a dẹ́ lọ ní kẹ́ máa lọ.
Iná mò ń lọ.
Oh, wọ́n tún máa sọ̀rọ̀. Oh my God.
God, oh God, oh God. It's okay, it's okay.
Nǹkan ò ní sọmọ ẹ̀yọ́.
Màá gba steering wheel lọ́wọ́ yín o, mi ì ṣeré o.
Ẹ má gbà á.
Jẹ́ kó tiẹ̀ máa lọ.
Wọn sá ní fò.
Ẹ lè fò bíkọ́ mo mọ̀ pé ẹ̀ ní dákẹ́, ẹ lè fò ṣẹ́ gbọ́.
Nǹkan ò ní sẹ́nìkan.
Má bì, má bì, má bì.
Bàbá!
Ẹ wo, ẹ lower speed yẹn díẹ̀, o ti fẹ́ máa tún pọ̀ jù. Sorry, darling.
Kẹran o. Ẹni mi ò sáré mọ́tò sáré mọ́tò dáná.
Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹbí ni mo kó sínú mọ́tò bàbá? Bàbá ní ẹ̀díṣẹ́ gbogbo ẹbí ni mo kó sínú mọ́tò.
Ẹ jọ̀ọ́, má gbàyé má gbọ́rùn, ipa Ọlọ́run gan ọ̀ka o. Àìdá kò fi àṣàyè tàbí kọ́ máa mú àlọ́. Má sáré sáré, ẹ dákun, ẹ ti ń dà mí lórí o.
Mo ti gbọ́. Ẹ má sọ ẹ wà ẹ má sọ.
Bàbá!
Ṣẹ̀rí, ẹ kàn máa drive jẹ́jẹ́ lọ.
Mo fẹ́ bèè pé sọ́nà mà báyìí.
Ẹ ó ti da bẹ́ẹ̀ yẹn, ó ti da bẹ́ẹ̀ yẹn. Sorry lọ.
Mọ́mì, ṣé mo ti dẹ̀ ẹ́ lẹ̀?
Ó ti da, ó tún ti ń pọ̀ jù.
Bàbá! Kí ló dé ṣe báyìí?
Ṣé dídẹ́ lẹ́yìn dídẹ́ lẹ́ lélẹ̀?
Ah, bàbá!
Mo ti dẹ̀ ẹ́ lẹ̀.
Oh my God, oh my God.
Má gbàgbé o, ìjẹkújẹ.
Hello, sir. Okay, sir. We'll be on our way right now, sir. Yes, sir. Yes, sir. Ọ̀gá ló pè wá yìí o, wọ́n ní ká máa bọ̀ lọ́fíìsì nísinsìnyí.
Èèwọ̀ láwẹ̀ o, bá mi wọ́n mọ̀ mi láwẹ̀ o, nítorí ọmọ, nítorí ọmọ ni èso ò ní ṣe, nítorí ọmọ. N ó ròkè lọ́rẹ̀ mọ́ṣù bá wálé, nítorí ọmọ, ọmọ mi. Kò sóhun ò lè ṣe, ẹja fọ̀rọ̀ ṣírò ara wa o. Àdàbà jẹun kò fẹ́ lé, òrófó jẹun kò fa oko. Lọ́jọ́ àbákú ọmọ ni ó sì.
Get out! Get out! Get out! Get out! Get out! Where your phone? Everything, everything. Ẹ má fọwọ́ kan family mi, please. Take everything. Take everything. Hey, dúró, dúró, no, no, right. Ọmọ mi ni, ọmọ mi ni ẹ o, ọmọ mi náà gbé lọ yẹn. Ọmọ mi.
Adé!
Calm down, madam, calm down, calm down, calm down. Calm down, calm down.
Adé!
Ojú ẹkùn mú ẹ, ojú ẹkùn mú ẹ, ojú ẹkùn mú ẹ.
Wọ́n ló gbé òtún mi létí.
Ẹ filẹ̀ sà, ẹ filẹ̀ sà. Ojú ẹkùn.
Ẹni gbọ́dọ̀ wọ ọ̀run lálá.
Ojú ẹkùn.
Ẹni gbọ́dọ̀ wọ ọ̀run lálá.
Ojú ẹkùn.
No, ẹ fẹ̀mí àti ẹlẹ́, 1 minute. Ẹ fẹ̀mí àti ẹlẹ́, 1 minute. 1 minute.
Bá mi wọ́n mọ̀ mi
Ojú ẹkùn.
láwo Nítorí ọmọ, nítorí ọmọ ni èso ò ní ṣe, nítorí ọmọ.
Ẹ fẹ̀mí àti ẹlẹ́ one on one.
N ó ròkè lọ́rẹ̀ mọ́ṣù pa wálé.
Rọra o.
Nítorí ọmọ, ọmọ mi.
Rọra o, rọra o.
Kò sóhun ò lè ṣe.
Pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́ o.
Ẹja fọ̀rọ̀ ṣírò ara wa o.
Doctor. Ṣé doctor?
Ṣáà máa wà okay, ẹ́.
A ní kò ní sùúrù.
Ah, ah, Mummy Dọlápọ̀, please allow us to do our job.
I know, but is it going to be okay?
Of course it's going to be okay. Ẹ wò, ẹ lọ dúró dè mí lọ́fíìsì mi. Ẹ lọ dúró dè mí lọ́fíìsì mi.
Ṣé o ti rí, ṣe orí nǹkan tó dá sílẹ̀? Fi mí sílẹ̀. Mo sọ fún ẹ, ní sùúrù, ní sùúrù, ara ẹ máa yá. Lọ dúró síbẹ̀. Máa dúró tó.
Àtẹ̀yìn náà sà, ẹ lọ dúró dè mí lọ́fíìsì mi.
Èmi ọkùnrin lèmi, mo máa control ara mi.
No, just give me a few minutes. A few minutes, màá wá bá yín.
Okay, doctor, ẹ kàn assure mi, ṣó máa wà okay?
Ah, ṣebí Dọlápọ̀ ni. It's going to be fine.
Ẹ ṣe. Ṣó ṣe bọ́n ti lè wá sí ní ṣó fi mí lẹ̀.
Oh. Oh.
Gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé kò lóògùn o, lónìí nìkan tán. Ọlọ́run máa fi sọ rẹ̀ sọ wa o, má jẹ́ arógun wàhálà o.
Doctor, kidney what? Again? Hey!
Ẹ wo, òun náà ni o. And you know I told you the last time this happened that we have to be careful pẹ̀lú ẹyọ kan ṣo tó kù yìí.
Doctor.
Sir.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú wa. Dọlápọ̀ is the only child ta ní. Ẹ jọ̀ọ́, níbo la fẹ́ máa wá kidney lọ́sìn?
Kidney.
Babalé Àdí ńkọ́?
Babalé Àdí. Ah. Kò burú.
Ok, bóyá kí n tiẹ̀ lọ rí wọn kí n ṣàlàyé fún wọn.
Jọ àǹtí, bí ọ̀gá bá jáde, jọba ń kó fún ọ.
Ọ̀gá wo?
Ọ̀gá Kókà.
Oh, Mr. Coker.
Ẹ bá ń kó fún ọ. Mo fẹ́ sáré ra búrẹ́dì ń bẹ̀.
Bàbá, ní àkọ́kọ́ náà, ẹ ṣẹ̀ mí o.
Mo ṣẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣẹ̀ mí àti ìyàwó mi. Ṣùgbọ́n a lè fi yín sínú. Torí pé mo mọ̀ pé olórí wa náà lè máa padà jẹ. So torí ẹ̀ máa sọ̀rọ̀ yẹn jáde.
Ẹ ṣé.
Kí ló tẹ fi wá sílẹ̀ lọ́sípítù bẹ́ẹ̀ tẹ wá sá kúrò? Ẹ wá sá, ẹ sá wá sílé.
Ọ̀gá mi, àkọ́kọ́ náà mo bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ forí jì mí lórí ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ rèé o, mo sá fún kú ni.
Ikú.
Ah, mo sá sálà fún ẹ̀mí mi ló jẹ́ n kúrò lọ́sípítù. N ò sì lè sọ fún yín kẹ́ ẹ jẹ́ kí n lọ.
Àwọn wo ló fẹ́ pa yín?
Tó fẹ́ pa mí? Ah, màdámù ni.
Ah, èmi báwo?
Ah, ah, ẹ sì ń tẹ́wọ́ ẹlẹ́yìnbó. Ẹ rántí sẹ́yìn náà gbọ́ sí ni nígbà tí ẹ̀yin àti dókítà ń sọ wípé kíndìnrín babalẹ̀ àdí lẹ́ẹ̀ fi pààrọ̀ tọmọ yín. Ta ni wọ́n wá yọ kíndìnrín rẹ̀ tí ó wà láyé tí ò ní kú? Tó jẹ́ ń sá lọ́nu, ẹ sì lè dọ́gbọ́n fún lu ẹ̀ lábẹ́rẹ́ tó lé oṣù lọ lẹ́ẹ̀bá máa yọ ǹtẹ́ yọ.
Bàbá, ẹ lè kú. Ẹ lè kú, kò sí nǹkan kan tó máa ṣe yín. Ẹ wò ó, tó bá ṣe pé kídìní àwa méjèèjì yìí ká ló pé méjì méjì, àwa gan ìbá ti lò ó. Kò wúlò ní. Ẹ wò bẹ́ẹ̀ ṣe rí wa yìí, kídìní kọ̀ọ̀kan la ní.
Màdàmú, ọ̀kan lẹ́ni.
Ẹyọ kan mo ní.
Ọ̀gá ńkọ́?
Ẹyọ kan.
Ọ̀kan ṣoṣo lẹ́ni. Ọ̀rẹ́ ni ó jẹ́ ra sírí mi báyìí. Èmi tẹ̀ ń wò yìí, tèmi gan ò pé méjì. Ẹyọ kan tí mo ní, àtúntì là méjì. Ìdajì tí mò ń lò yẹn, sọ̀rọ̀ mi, ó ti gé létí, ó ti jẹ́wẹ́.
Bàbá Líàdé, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀.
Ó ti jẹ́wẹ́.
Kò ṣeé ṣe kí èèyàn máa lò dájí kidney ilé ayé, èèyàn á ti kú.
Èmi ń lo, ẹ wò, ṣé àbí torí ọ̀rọ̀ kíndìnrín lẹ fi sọ wípé kí n lọ rè ṣe tẹ́sì nígbà kan Tí mo sì bí inú rẹ̀ lẹ́ fi sọ bẹ́ẹ̀. Ká sòótọ́ ọ̀rọ̀, ìdajì ni mò ń lò ó. Tí dókítà bá wá sọ fún yín pé kíndìnrín tèmi ọba tọmọ yín mu, èmi oníkíndìnrín sọ pé ò lè bá mu.
Ah, God.
Bàbá Bọ̀sún, bàbá Bọ̀sún.
Ẹ̀ ń gbọ́.
Ah ah. Ṣé bẹ́yìn lẹ lọ tẹ́ ẹ dé tẹ́ ẹ ní ọ̀gá yín mú yín lọ rí dókítà pé wọ́n sì wo kídìnì yín méjèèjì, gbogbo ẹ̀ ló ṣiṣẹ́? Tèmi gan sọ pé ẹ máa mú mi lọ bá wọn kán bẹ́ẹ̀ mi náà check tèmi. Ìgbà olúwadìpọ̀ di jirinjirin, ìgbà olódìpọ̀ dàbọ̀. Ṣé mọ̀ pé ìjẹ́rìí ayé ìjẹ́rìí àlìkè àmọ́ àbẹ́ mọ́.
Èmi sọ fún ọ, èmi okú mi àbáyé mi ni mo sọ fún ọ pé kíndìnrín mi ọ̀dà, èmi lọ́dà. Ó kúrò ní ọgbẹ́nu ẹ sọ.
Ẹ wo, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, bàbá. Ṣe rí bó ṣe ń jẹ yẹn, a máa manage ẹ bẹ́ẹ̀.
Ìdajì o.
Tá a bá ti lọ́dọ̀ àwọn doctors, wọ́n mọ nǹkan tó máa ṣe lé lórí.
Ó lè wúlò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dúró, ọ̀kan tí ẹ̀yin ní o, irú bẹ́ẹ̀ mi ṣe ń lò dájì, ẹni wọn dáka méjì nù tí náà kí ẹ máa manage ìdajì.
Kò lè ṣe é lò bẹ́ẹ̀, kò ṣeé ṣe.
Ẹ
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
ṣàánú bò.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run lọmọ ẹ wà. Ẹ jọ̀ọ́, ẹ wò ó, mà ti pẹ́ gan tá ti wà lórí ọ̀rọ̀ yìí.
Ọ̀wọ́n.
Gbogbo àwọn tó sọ pé àwọn fẹ́ fún wa, kò síbi kankan tá a ti lè rí, gbogbo wọn já wa kulẹ̀ ni. Ẹ̀yin nìkan nìgbẹ́kẹ̀lé ta ni.
Ta ló fẹ́ fi kíndìnrín lẹ̀? Ta ló fẹ́ kú? Kò sí.
Bàbá, ẹ jọ̀ọ́, àánú la fẹ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa. Mo mọ̀ bóyá ẹ̀rù ló ń bá yín, kò sí nǹkan kan tó máa ṣe yín sà.
Kí nǹkan má bàa ṣe mí náà ni mo fi ń mánéèjì ìdajì tó jẹ́ wẹ̀hùn.
Ṣe rí bàbá ti tèmi, ó ti kú. Màmá náà kidney kan ni wọ́n manage.
Abẹ́rẹ́ nǹkan.
Òun náà bó ṣe wà kò níyà, kò ní bàbá. Ṣe rí gbogbo oníyà ní kidney tó nǹkan ṣe yẹn, àjogúnbá ni lọ́dọ̀ mi àti ìyàwó mi nínú àwọn ẹbí wa. Kò ń ṣe nǹkan tá a lè dọ́gbọ́n sí, kò ń ṣe pé àjẹjẹkújẹ àbí nǹkan kan la ṣe. No.
Kò rí báwọn ní tí mò ń sọ ni ẹ gbọ́. Àmì a máa tẹ̀ bí mo fẹ́ràn ọmọ yìí, Àbídọ́lá pọ̀kọ́. Ah, mo fẹ́ràn rẹ̀, ikú ò ní pa ọ́, ṣùgbọ́n kí n wá ti torí kọ́ mọ́ bá a kú kémi ò dúnbú ara mi, n ò lè ṣe o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
Ẹyọ kan péré lẹ need nínú méjì, ẹyọ kan.
N ò ní méjì ọkàn. Ó fi hàn pé ẹ gbà mí gbọ́, èmi ò fẹ́ báyìí o.
ẹ jọ̀ọ́.
Irú ẹ̀bẹ̀ ìyàwó lẹ̀ ń bẹ̀ mí, ẹ á fẹ́ kó gbósì mi lápò, èmi ò fẹ́ gbogbo rádaràdà báyìí. Mo sọ pé nǹkan jẹ́wọ́ ẹ, ṣé mo à ń purọ́ ni? Ẹ dó tẹ́ ẹ bá gbà mí gbọ́, ẹ lọ rè wá kí àtọ̀bẹ, ẹ wá fi kún mi kẹ́ ẹ yọ ọ̀dájì tó wà mẹ́tọ́ jẹ́wọ́ ẹ náà.
Bàbá, méjì lẹ ní.
Bàbá Líàdí, ẹ ní sùúrù.
Ẹ dákun, ẹ kóra yín jáde ó kà abẹ́bẹ́ ni wọ́n gbà mí gbọ́.
Bàbá Líàdí, ah, ó ga ọ lórí kí bàbá Líàdí help wa náà ń ṣe báyìí lé lórí, ẹ náà ń ṣe gbogbo eléyìí lé lórí. Ká nílùú òyìnbó ni, mo mọ ohun tó máa ṣẹlẹ̀ náà. Ká nílùú òyìnbó náà ni wọ́n máa wọ́n àwọn tó ti tó ru éèjì wọn yẹn náà máa sọ pé kí ni kán fún àwọn ọmọ kéékèèké tó lè wúlò fún wọ́n, donate ẹ̀ ní voluntarily káwọn ọmọ ilé fi ṣe ilé ayé. Àwọn ò lè ṣe yẹn, wọ́n wọ́wọ́ mọ́ mi ìmọ̀ nǹkan tẹ́ fẹ́ fi kíndìnrín òun ṣe, mi ìmọ̀ tẹ́ fẹ́ fi ṣe mọ́ èké ló wàhálà wàá bá mi níta tó bá yá.
Ó ṣe Mr. Kókà kókà wá o, èmi fẹ́ lo kíndìnrín tèmi lọ́ọ̀lú èbó. Tó o bá rí ìlú èbó, lọ́ọ̀lú ààfin, ó ra àwọn tó lè kó tì fún tẹ̀dọ̀ fún Ọlọ́run tó fi tún tọmọ rẹ ṣe. Ìwọ kàbúrúkú yìí, èmi ní fi kíndìnrín tèmi lẹ̀.
Bàbá Bọ̀sún.
Wẹnu ẹ̀rọ bó ti ìyá àbọ̀tún tẹ́tẹ́tẹ́tẹ́, ṣé kí n fi kíndìnrín lẹ̀ ni ìnira.
Kò mọ̀ ṣe jẹ́ o, kò ṣe jẹ́. Ọba rán ni níṣẹ́.
Àmà kì í dúpẹ́ ara ẹni.
Ah, ẹ jẹ́ kí n dúpẹ́ o.
Ẹ lè mọ̀ bẹ́ẹ̀ ṣe tó lọ́wọ́ tiwa.
Ah, ẹ wò mọ́mì, ẹ ṣáà bá mi bẹ̀ wọ́n.
Èèyàn máa níyìn.
Gbogbo àwọn tí wọ́n súnmọ́ wa pátápátá, gbogbo wọn la ti bá sọ̀rọ̀. Wọ́n kàn try láti avoid wa, wọ́n fún wa ní excuses. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Èèyàn nìyẹn.
Ẹ wo, kidney ẹyọ kan péré la need, kò kí n ṣe méjì. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo aṣọ kọ́ la máa ń sá lórùn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n torí Ọlọ́run.
Ṣálóòrùn bẹ́ẹ̀ ni. Ẹ wò ó, ẹ fọkànbalẹ̀ yàwó, ẹ má kúnlẹ̀ mọ́. Ẹ àwọn Yorùbá máa ń pòwe kan, wọ́n á ní oore pẹ́, àṣèré gbàgbé.
Ah, ẹ jẹ́ kí n kúnlẹ̀.
Oore dẹ̀ ní oore máa ń wọ́tọ̀. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin lára wa, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Ẹ̀yin lẹ bá wa rán ọmọ wọn ní ìwé tó fi jáde yunifásitì, ọmọ wa tá a ní lọ́kùnrin Bọ̀sún. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin o. Ó tún wá ṣetán, ẹ tó wá bá wáṣẹ́ fún un l'Àbújá.
Ọlọ́run
Ẹ wo ilé tá à ń gbé iná. Ọpẹ́lọpẹ́ ẹ̀yin, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni. Mo sọ fún yín pé tọkọ yín bá fẹ́ ṣe tẹ́ ẹ̀ bá fún ọ láàyè ńkọ́, ṣe bí kákan yọ kídìní ẹyọ kan lẹ́pẹ́
ah, ẹyọ kan ni, kò kí n ṣe méjì. Kidney ẹyọ kan péré, ẹyọ kan péré náà need.
kò dẹ̀ ní yọ lẹ́nu mọ́ tá bá yọ.
Kò sí nǹkan kan.
Ẹyọ kan péré náà ní nínú kidney wọn.
Ẹ fọkàn balẹ̀.
Ẹ ṣé gan ni.
Nǹkan tí ò yé èmi á jẹ́ kó yé.
Ẹ ṣé gan ni mà. Ẹ jọ̀ọ́, ìgbà wo wà ní kí n máa retí yín lọ hospital báyìí?
Ẹ wò, tẹ́ ẹ bá rí wa lálẹ́ yìí, ẹ rí wa lọ́la. Ẹ fọkàn yín balẹ̀.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni.
Ẹ wo létà ń gbé ọpẹ́lọpẹ́ yín, níbo la fẹ́ rówó gbé ní eléyìí?
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ní fojú sunkún ọmọ o.
Àmì àtẹ̀yìn náà, ẹ fọkàn balẹ̀, oore pẹ́ ni.
Ẹ ṣé gan ni, màá máa retí yín o. Ẹ ṣé gan ni mà.
Àṣírí ọkọ mi fẹ́ gbàgbé.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni mà.
Eléyìí la máa ṣe.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹ ṣé, ẹ ṣé o.
Ó dàbọ̀ mà. Ẹ bá mi kí dáàdì.
Wọ́n á gbọ́, ẹ ṣé, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà. Ẹ ṣé, adúpẹ́. Líadé ṣe wá yẹ ní ibi tí ń pọnmọ́ rè balùwẹ̀ báyìí. Àwọn èèyàn ṣe wá burú báyìí, wọ́n tiẹ̀ ń mú oore rárá. Wọ́n ní tán bá yọ kídìnì kan nù kídìnì, pé kan tó kù á tó olódọjọ́ ogbó. Ṣé ó kàn fẹ́ kí kan ìkan tán ní kan fún wọn, kí ló fi ń ṣe kó sí? Tó bá fáwọn ará bíi wọn á tún ṣe wá lóore mi, ó ṣeé ṣe kán tiẹ̀ kọ́lé fún wa, wọ́n rẹ́ǹtì bíi fún wa ni. Ẹ dákun, ẹ dákun, ẹ bá mi béèrè lọ́wọ́ ọkọ mi pé kí ló fẹ́ fi kídìnì méjì ṣe. Wọ́n lẹ́yọ̀ kan lèèyàn ní pé kan yòókù kan dẹ̀ bí extra. Extra yẹn kí wá ló fẹ́ fi ṣe, kó dẹ̀ fún olóore wa tó ṣe wá láàánú. Èmi ò ní gbà o. Tó bá jẹ́ pé tèmi ṣe é yọ ni, máa yọ fún wọn.
Ó sọ sí mi lẹ́nu ó buyọ̀ sí i. Irú iṣẹ́ èyí ò ṣe é jẹ́.
Aláìmoore ẹ̀dá ẹni ibi.
Irú.
Ẹyin kan fún èèyàn kan ni o. Èèyàn mẹ́ta yìí sì dúró méjì méjì.
Èmi ọmọ tó bá dọdọ ọjà ẹranṣẹ́ pàṣàbárí, bó bá dọjọ́ eré ẹranṣẹ́ pológun ni mo lè wẹ ọkọ̀ lórí alágbálúgbú omi. Káì.
Ọ̀rẹ́kùnrin mi rèé, Ìdẹ̀ra lórúkọ ẹ̀ ń jẹ́.
Ndí bá fẹ́ lọ́mọ mi ó ṣe, mo ní kò lè fẹ́.
Ẹ sọ fọ́kọ yín o, Ìdẹ̀ra ni màá fẹ́.
Mo fẹ́ kọ́ ọmọ kankan, ìfẹ́ rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra mọ́. Ẹ̀ẹ̀kan pẹ́rẹ́ lèmi mọ́ fàyàn létí o. Bó bá jẹ́ kejì ń pa ń tọ̀ lẹ́kún ní bá tún rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra, ó ṣí ọ bá jẹ́ sojú.
Mo ti kíra mi mọ́ fá.
Igi tí ò bá lè so, ẹ wú, ẹ sọ sínú iná báyìí.
Má dẹ̀ra mi o, má dẹ̀ra mi rárá, ìwọ ni kò dẹ̀ra ẹ sílẹ̀.
Ìyá ìyá mi, màmá àgbà ń jalè. Wọ́n ń ja, kò sí tí wọn ò lè gbé.
Gbẹ̀wìrì làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Gbé kan bẹ́ẹ̀.
Ẹ wo, ṣe n sòótọ́ fún yín, bọ́ bá lákọ̀bí, ibikíbi tákọ̀bí rẹ̀ bá wà báyìí, ọwọ́ àkọ́bí rẹ̀ yóò mọ jóná ni.
Are you ready to have your smoothie now?
No, the only smoothie I want to take is from you.
Wọ́n kúrò!
Ebi ń pa mí.
Ìyàwó ẹ̀ òun níyàwó ẹ̀, ṣé kí n má tún ẹ̀? Ó máa ní sùúrù gan-an ni o.
No, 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 Smith, stop it now.
Please, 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 wait. Kí ló ṣẹlẹ̀ láì máa gbó?
Ẹ kọ́ get back jọ, go back.
Ṣorí ṣọkọbìnrin ṣọkọbìnrin, is this my husband?
Wo ọ̀rẹ́ tó bá mú ọkọ ẹ̀ wọnú ilé, wàá gbé sókè, wàá gbé sísàlẹ̀, kó tó ṣe kiri díẹ̀ ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀, wàá tún wá fún un ní rest díẹ̀, wàá tún ṣáná sí nọ́mbà 2 gbàá.
Láì kí n ṣaṣẹ́wó.
Aṣẹ́wó mi, òun níyàwó mi. Ìyàwó ẹ̀ ńkọ́, ṣé òun ò lè bá ẹ ṣe rere?
Gbẹ́nu sọ̀hún jọ, stop it.
Ẹ gbé má sọ kàtìkàtì kò gbẹnu sàn. Ẹ sọ fún pé kó sọ òṣì tó ní pé kí n máa ṣe.
Ọkọ tèmi ò complain lórí style, missionary style ló máa ń ṣe pẹ̀lú mi látìgbà tó ti fẹ́ mi sílé.
Ṣé wọ́n lè ṣerú ẹ̀ fún yẹn?
Iná ti jó lórí kókó.
Kí ló mean?
Alẹ́.
Yes now.
Ṣọ́ṣẹ́ pé alẹ́ fún ẹni. Why not in the kitchen? Why not in the toilet? Why not here?
Kitchen.
Ah, ayé mi o.
Mọ́mì, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ọ̀rọ̀ yẹn pọ̀, àbí kí la gbé kí lẹ jù tẹ́ ń sọ okùn ọ̀rọ̀ sí mọ́mì mi. Kò.
Wá jẹ́ mi ni mo lanu wà bẹ́yìn ṣe là yẹn. Tí wọ́n sọ pé ẹ̀ nírònú kankan ju oúnjẹ lọ, ṣé ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn náà ò lọ bẹ́ẹ̀ yẹn? Ah.
Just be like.
Ah, I'm not a dog. Stop it.
Doggy style náà ló ń pè nǹkan tá ní ká rọra sáré ṣe nìyẹn àní pẹ́.
Oh my God! Àwọn bíbú àtọkọ ẹ ti influence ẹ negatively. What's the meaning of all this? Yeah!
Ìyá Bọ̀sún.
Irú ẹ̀dá wo lọ́lọ́run dá yín nù?
Èèyàn rí ni.
Èèyàn bí ni yín.
Ìwọ gan ẹni bí ni ọ, eléròkèrò ni ọ, ìkàsì ni ọ.
Ẹ sì ṣe báwọn tí ọ̀gá yín tó sọ wá dé èèyàn pàtàkì.
Kí ni mo ṣe?
Ẹ dẹ̀ bínú, ẹ dẹ̀ sọ̀rọ̀ burúkú sọ pé kán kóra wọn jáde, kán lọ má dà wá, kán wá lànà yín.
Bẹ́ẹ̀ ni mo wí nù, wọ́n wá sẹ́fọ́ ọmọ mi ní kí n lọ rí ikú lé lórí.
Àwọn tó ń ṣàánú wa, tó ń rán ọmọ wa lọ léèwé, tó bá wáṣẹ́ fún l'Àbújá, ṣẹ́ ẹ̀dá Àbújá rí ni wọ́n wá mú iyọ̀, wọ́n wá bù sínú ayé wa, ayé wa bẹ̀rẹ̀ sí í dùn. Ẹ wá ní pé ẹ̀yin ò lè san oore fún wọn padà.
Ìyá Bọ̀sún, jọ̀ọ́ mo bẹ̀ ọ́, lọ́ọ́ bá ẹ wá kó yọ̀ yín kó ń bẹ̀. Ẹnu ẹ̀ dùn pọ̀, kò dẹ̀ lè mọ́ dùn. Ṣé ń bọ́ ń ká sọ fún ọ, ń bọ̀ sí ọ lórí, ń bọ̀ sí ọ lọ́rùn wọn, eyín lọ fẹ́ àyà wèrè sí wo lọ sọ́rí ara rẹ o, má jẹ́ ṣépè fún ọ o.
Ẹ pé yín ò lè ràn mí.
Ó lè ràn o.
Kò lè ràn mí, ṣèwọ́ ló bí mi ni, bíyàwó rẹ mo jẹ́, ó pa mí ni.
Mo lè ṣépè fún ọ.
Ó lè ṣe fún mi. Kí ló dé gan, bàbá Bọ̀sún? Kí lẹ̀ ń bá ka gan tẹ̀rẹ̀ ni sọ fún yín? Kí ló tẹ ẹ yàkà báyìí ná? Kẹ́ ẹ mú kídìní ẹyọ kan nínú méjì tẹ ẹ ní, kẹ́ ẹ fún ọmọ ọlọ́mọ tó ẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ nílé ayé, ẹ wá kágídí borí bí
Ẹbí wọ ni o ṣe lọ fún ọ lọ.
Wọ́n ní tèmi ò bá ṣiṣẹ́ kò bá lọ.
Kò lè bá mú ẹni ẹ fẹ́ pa ní ọba mú, èmi ò ní gbà. Ṣé Ọlọ́run tó fi méjì bẹ́ẹ̀ ó ṣe mistake àbí kí ló sọ fún mi?
Ẹ fara yín balẹ̀, ẹ jẹ́ ẹran yín létí tí ò yé yín. Àdúrà tó gbọ́ ayé máa ń gbà ní pé kí ìyàwó àtọmọ kán gbẹ̀yìn ọkùnrin.
Èrò rẹ nu wá gbọ́dọ̀ sọ fún ọ, ọmọ mi ni láti jẹ́ ọdún tó ti ń bá mi gbé. Aborí dèpè nù ní mí. Bẹ́ẹ̀ yẹn bá ro kó sí mi, òní ọmọ lọ wájú mi báyìí o.
Kò sẹ́ni tó lọ kúrò yẹn ṣe tó yẹ
Bẹ́ẹ̀ bá ro kúrò mi, òní ọkọ̀ lọ o.
Ẹ lẹ́àdí lẹ́àdí lẹ́àdí.
Bàbá ìyá Bọ̀sún.
Lẹ́àdí lẹ́àdí, ṣe tó yẹ kó o ṣe, má fi ibi sólóore.
Mi ò lè ṣe.
Wo bí.
Fi mí lẹ̀, mi ò lówó ni.
Ẹ ṣe ara ẹ báyìí ló wàá fi rìn débẹ̀ tí wọ́n á fi yọ.
Kó tún bọ̀ ńlọ́rùn, máa wọ́ mi lọ. Ìkàwé mo mọ tó ń wa ọ̀fẹ́ tì mí ọrùn kọ́ wa máa gbé boyfriend ká ìwọ burúkú yìí. Èmi ò lè kú báyìí, n ó lò ọ̀tọ́ jẹ́ pé gbogbo bóòtù ara rẹ yóò ti dẹ̀ tó kù kẹ́jẹ́rẹ́ kó tó di pé mo sọ ọ́ lẹ́. Èmi ò lè kú o, wọ́n máa fura sí ọ. Mo bá sùn wọn ní sùn àsùnwọ̀ra, ìwọ ilé má bẹ kó kún lúwa rẹ̀ kó fàyọ̀ ń ti pa èèyàn lásán sì fàyọ̀, dókítà ló lè fàyọ̀ ló kú bẹ́yìn.
Hello, daddy mi.
Hello, Bọ̀sún.
Mummy mi ńkọ́?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ah, kí ló dé, ẹ lọ bí iṣẹ́ ni?
Ibi iṣẹ́ ọ, èmi àti fi ibi iṣẹ́ wọn lẹ̀, máa fẹ́ gbẹ̀mí mi, wọ́n fẹ́ fi mí rúbọ, èmi ò yá lọ mọ́.
Daddy mi, kí ló dé tẹ̀ ń ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀? Ẹ́ kí ló dé tẹ̀ fẹ́ ṣèrànlọ́wọ́ fún ẹni tó ràn yín lọ́wọ́? Kí ló dé tí ẹ fẹ́ bo ẹni tó bò yín láṣìírí, tẹ̀ fẹ́ daṣọ àṣírí bò?
Kí lẹ fẹ́ kí n fi ràn wọ́n lọ́wọ́ o? N tí wọ́n béèrè, wọ́n fẹ́ gbẹ̀mí mi ni. Ìrànlọ́wọ́ wo? Ṣé torí wọn fọmọ mi síbi iṣẹ́ ní kí n lọ rè kúkú èsì? Sọ fún mi.
Daddy mi, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹ́ wọ́n lọ́mọ sick, ipò need kidney. Kẹ̀dẹ̀ fún nìkan nínú kidney yín, ẹ sọ pé lá pé ẹ lè fún.
Ìwọ ló ń sọ fún mi báyìí pé Ọlọ́run ọmọ ṣe é ṣe o. Ọlọ́run tó fún mi ní kídìnì méjì tó ní máa lò ó, tọkàn bá ṣiṣẹ́ ṣiṣẹ́, tó bá sinmi, èkejì ó gbèsè. Ó wá ní kí n fún ọ lọ́kàn. Tó bá ṣe pé èyí tí mo fún ọ ló ń ṣiṣẹ́, tí èyí tí ó wá wà lọ́dọ̀ mi wá sáré sinmi, kémi ó máa lọ kó wí o. Ṣé wọ́n mọ̀ pé ibi àgbàlagbà bá ti jókòó báyìí tí ń wò rere, bí ọmọ kékeré bá gun àkàsọ̀ 25 kò lè rí láéláé o, kò gbẹ́nu ẹ̀ sọ́hun.
Daddy mi, kidney kan lẹ need now, kidney kan lẹ máa lò títí dọjọ́ ogbó yín. So ẹ dẹ̀ ṣọmọ ìlànà kẹ fún ní kidney now.
Ọ̀kàrẹ̀ la ọ̀fẹ́ máa correct Ọlọ́run tó fi méjì ibẹ̀. Ọ̀gbọ́n pé mi ò lẹ́ksà ni, ẹ̀mí tèmi ò lẹ́ksà o, mo fẹ́ sọ fún ọ ni.
Ṣe rí kidney méjì tẹ níyẹn, ìkejì ò wúlò, extra lásán ni, ẹyọ kan lẹ nílò nu kidney yín méjèèjì, so extra ní kejì, daddy mi.
Kò gbẹnu ẹ sọ́hun o, Máa ń sọ tiẹ̀ mọ́ ni gbàǹbà lọ bí iṣẹ́ wọn mọ́, ó kú kí wọ́n wá fọwọ́ mi lé tipátipá.
Hello? Hello, Daddy. Ó máa cut call mọ́ mi létí ni now. Kí ló tí Daddy ń ṣe báyìí now? Pẹ̀lú gbogbo nǹkan táwọn people ti ṣe fún wa.
Ìyá wa, ẹ̀yin ni mo dúpẹ́ lọ́wọ́ yín jù o. A lè dúpẹ́ tán. Ọpẹ́lọpẹ́ yín, ọpẹ́lọpẹ́ Ọlọ́run lára wa. Ṣé ẹ mọ̀ pé ipa táwa obìnrin ń kónú ayé àwọn ọkùnrin kò ń ṣe kékeré?
Kò kéré.
Tí bàbá wa bá sọ pé àwọn fẹ́ ràn wá lọ́wọ́, tẹ̀yin bá ní òsáàyè, kò sí ní tá a fẹ́ ṣe. Àbẹ́ẹ̀rí bí àwàdà bí eré, Bọ̀súnmọ̀ ti ṣe tán, ó ti parí ìwé gíga. Ẹ wò ó, ìyá wa.
Ẹ dìde, ẹ dìde, ẹ dìde.
Ẹni a ṣe lóore tí ó bá dúpẹ́, bí ọlọ́ṣà kó ni lẹ́rù ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo ìdílé ilẹ̀ adé, ah, wọ́n máa lóore o, wọ́n ní a dúpẹ́ lọ́wọ́.
Ẹ ṣeun wa o, ẹ ṣeun wa o, a dúpẹ́ o.
Wọ́n dọ̀bálẹ̀ àbí kí ló jọ?
Ah.
Ẹ dúró, ìdílé ilẹ̀ adé ló ní kí ẹ dúpẹ́, ilẹ̀ adé gangan kọ́.
Ilẹ̀ adé gangan dúpẹ́ yìí.
Ẹ ṣeun, a dúpẹ́ o.
Mọ́ máa lóore bàjẹ́.
Ẹ ṣeun wa.
Congratulations.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun.
Ẹ̀yin náà ṣe dáadáa fún wa. Ẹ gbé wa wọ gbórí.
Ọlọ́run jẹ́.
Mi ò ní kẹ́ gbọ́mọ lọ sí school kẹ́ lọ larí ẹ̀ mọ́.
Ọlọ́run jẹ́.
Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ ṣeun.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣe win-win. Oúnjẹ ló kù báyìí. Ẹ irọ́ náà.
Á jẹ bẹ́ẹ̀ fún wa.
Á tiẹ̀ jẹ́. Mo ń gbọ́ ẹ.
Ẹ wo màámi, kò sí nǹkan kan tó máa ṣe mí. Ibi tó bá dẹ̀ lè báyìí là ń bọ́ ọmọkùnrin. Ah, ẹ wo, ẹ jẹ́ kí n wáṣẹ́ tó tóṣẹ́ lọ sí Ghana. Àwọn ọ̀rẹ́ mi kan ti wà ń bẹ̀ tán ṣiṣẹ́ bẹ̀ tó dẹ̀ sí nǹkan kan tó ṣe wọ́n and they're making money.
Ìyá Bọ̀sún.
Màá.
Bọ̀sún.
Màá.
Ìwọ ti gbàgbé wípé oríṣi táyé mú wá sáyé kọ́ ni Kẹ́hìndé mú wá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kan tán ti wà ń Ghana, tán ti ń make money, tán ti dolówó, tán ti wà ń bẹ̀ yẹn. Ṣé ìyá kan náà ló bí wa tiwọn? Bàbá kan náà ló jọ bí yín? Ah, ah, wọ́n sọ pé ológun náà kàn ṣe létí omi, ṣálá kò bá ní. O ò lọ Ghana o, wo bí, wo mi dáadáa, wojú mi báyìí. O ò lọ Ghana. O ò lọ Ghana o. Ibi ló máa dúró tó máa ti ṣoríire.
Màámi.
Kí ni?
Tí n bá jókòó tì yín bí, kí ni mo fẹ́ máa jẹ?
Oore ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́.
Tó ju ohun gbogbo lọ. Jẹ́ kí n ṣàlàyé nǹkan kan fún ẹ. Àwọn ẹgbẹ́ ẹ̀ kan wà tí wọ́n ò lọ iléèwé, tán sì ń gbélé ayé. Àwọn kan wà tẹ́jọ ṣe tán léèwé, tán náà ò tí ì ríṣẹ́ bíi tiẹ̀. Ṣé wo mọ̀ pé Ọlọ́run tó ń sebẹ̀ kò kú òǹdí ìṣàsùn ni?
Màámi.
Fọkàn balẹ̀, mú sùúrù.
Màámi.
Kí ni?
Ẹ wò, ẹ má jẹ́ kí n tàn yín o. Kò sí mánà kankan tó fẹ́ tọ̀run wá o. Ẹ ṣe rí, ayé ti dayé tó o bá ṣe o ò lè jẹ. If you don't work, you cannot eat. So tí mi bá ṣiṣẹ́, báwo ni mo fẹ́ rọ́wọ́ mú lọ sẹ́nu?
Ṣe sùúrù kó lọ fi ọkàn ẹ balẹ̀. Ọlọ́run tó dẹnu ń bo òun ló mọ ohun tí ó jẹ.
Tó bá jẹ́ pé Amẹ́ríkà ló fẹ́ lọ ńkọ́?
Kò burú. Ẹ mà ṣe gan o. Kò síbi téèyàn lè wá ìlọsíwájú lọ. Ibẹ̀ ráwọn Ghana tí wọ́n wá sí ìlú wa ń bí. Ìgbà yẹn wọ́n ń dìgbòrò, tí wọ́n ń so bàtà, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Nígbà tí ìlú dáa, kó tó di pé ìlú wa dorí kodò. Àbẹ́ẹ̀rí gbogbo wa sì yájúlẹ̀, àtọlọ́gbọ́n nu wa, àtọlóye nu wa, ìlú yìí sì dorí kodò.
Ó dojú dé o, ó dojú dé o. Àfi kí Ọlọ́run bá wa dá sí kó tún ṣe ni.
Àmín.
Tó bá dẹ̀ máa dá, kò ń ṣèjọba nìkan, àtàwa àtijọba ló máa jẹ́ kó dá.
Lájọ máa tún ṣe, ẹ bá ń jọ ń bàjẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Tó bá kàn máa dùn, kò ní ṣẹ̀yìn gbogbo wa. Lágbára Ọlọ́run.
Àmín.
Anyways, bàbá, mo ti bá ọ̀rẹ́ mi kan sọ̀rọ̀, Bíọ́lá Adúrójà, Abuja ló wà. So ní kó wá bẹ̀rẹ̀ iṣẹ́ bí assistant manager ní oil and gas company.
Ah, ẹ wo, ẹ ṣé gan sir, ẹ jẹ́ n dúpẹ́. I'm highly grateful, sir. Ẹ ṣé gan sir.
Ṣé kìí ṣe àwọn elépo nù?
Ẹ àwọn ni sir.
Ah, ẹ bá ṣe àdúpẹ́ o.
Ẹ wo, ẹ ṣé gan sir.
Àdúpẹ́ o.
Ọlọ́run ò ní fi ọwọ́ bàjẹ́ kan gbogbo dúkìá yín.
Àmín. Dìde, kò tọ́pẹ́, kò tọ́pẹ́ rárá àti rárá.
Ọjọ́ pẹ́ lọ, torí ń tẹ̀ ń ṣe ìgbésí ayé ọmọ mi lẹ́ ń tún ṣe, ìgbésí ayé tèmi gan ni. Kí Ọlọ́run Olódùmarè kó jẹ́ lè ṣẹ̀san oore fún yín.
Àmín, ẹ wò, Ọlọ́run ní gbogbo ọpẹ́. Tó bá dẹ̀ lọ náà, máa send owó kan sí account ẹ̀. Kò mú yẹn dání kó tó di gbogbo for salary.
Ah, thank you so much.
Don't No, don't do that. Please don't.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan sir.
At all, at all.
If not for them, ṣé máa wà níbi tí mo wà yìí ni? So wá tó time fún ẹ̀yin láti ṣe wọ́n lànà, ẹ fárígà sọ pé no, ẹ lè fi kidney yín lẹ̀. Yeah, fine. I know it's not easy.
Mo ní bí wájú lọ́lọ́kọ̀ yìí ń gbé mi lọ.
Bẹ́ẹ̀ ni lọ́lọ́kọ̀ yìí ń gbé mi rè o, mi ò mọ̀ o.
Ẹ lọ, báwo ni Bọ̀sún? Kújọ́ mẹ́ta. Ẹ mo kàn ní kí n bèrè náà ni, ṣé wọ́n ti gbà?
Rárá mà, wọn ò gbà o.
Ah, tèmi bá mi.
Ẹ farabalẹ̀ mà, ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀. Mummy, since tí mo ti bá daddy sọ̀rọ̀ tí wọn ò dẹ̀ gbà láti donate kidney wọn fún Dọ́lápọ̀, so èmi ń rò pé kí n donate tèmi fún Dọ́lápọ̀ mà.
Ẹ ó máa ṣe?
Yes ma, mo ṣetán láti donate kidney mi kejì fún Dọ́lápọ̀.
Ah, ó ṣe gan ni Bọ̀sún. Ó ṣe, Ọlọ́run á bá mi dúró tiẹ̀. Ojú ò ní tiẹ̀, ìbànújẹ́ ò ní dé báyìí. Ní gbogbo ibikíbi tó bá fọkàn sí àti ibi tó fọkàn sí fún oore, aláàánú á dìde sí ẹ. Wọn ò ní fojú sunkún ẹ, ò ní fojú sunkún ọmọ nígbà tí wọ́n gọ́gọ́ bá bímọ. Ah, ó ṣe gan ni o. Ah, ó ṣe Bọ̀sún, báwo ni kí n ṣe kí ẹ gan-an? Ó ṣe, mo dúpẹ́. Ọwọ́ ìbànújẹ́ kankan ò ní wá kàn ẹ́. Ó ṣe gan, thank you so much, darling.
Àmín, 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 àmín ma. Ẹ wo, ẹ mummy, ẹ ní láti dúpẹ́ lọ́wọ́ mi. Dọ́lápọ̀ is my brother. We're one big family. Mi ò dẹ̀ ní wá àbúrò mi kó kú. I will not watch him die.
Ó ṣé, mo dúpẹ́. Ẹ̀hẹ̀n, ìgbà wo wà ní kí n máa expect call ẹ?
Okay. Màá get back sí yín lénìí ma.
Lénìí? Lénìí ó máa pè mí padà lénìí. Ah, ó ṣe Bọ̀sún. Ojú ò ní tì, àṣírí ẹ̀ ò ní tú, ayé ò ní fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ẹ̀sín ò ní ṣe ẹ̀sín. Ó ṣé gan, mo dúpẹ́.
All right ma. Àmín ma. Okay ma.
Kubo. Ajá kubo.
Láíláí, láyé àti láyé, mi ò lè fọwọ́ sí. Nígbà tí èèyàn bá ṣoore fún èèyàn, tí èèyàn bá tún lóṣù ó ti nìyà.
Yes, torí pé ọmọ yẹn mọ iye oore ju bàbá ọ̀dájú yẹn lọ ni. Darling, torí ìrègùn la ṣe ń ṣoore. I don't mind to do whatever to save my child.
Even at the detriment of others.
Oh no, stop it. That's fallacy. Adé, ṣé wọ́n ló sọ̀rọ̀ báyìí? We're talking about the only child. Adedolapo, the only child of Adekoka.
Basu is the only child of his parents as well. And his parents are not consenting to this.
Oh, so what are you insinuating?
Iwa, I am not going to be a part to this. Oh. Never, ever would I be.
Really?
Yes.
Adé.
Coca.
Ajá kubo kubo meri memo memamo bí ajá gbọ́mọlé o. Ajá kubo kubo. Ajá kubo kubo. Ajá kubo kubo meri memo memamo bí ajá gbọ́mọlé o. Káde. Iye ra he ya he. Iye iye. Mera fojú sunkún ọmọ o. Mera fojú sunkún ọmọ. Mera fojú sunkún ọmọ o. Yeah. Jakubo kubo meri memo memamo bí ajá gbọ́mọ rẹ̀.
Ó ṣé gan ni Bọ̀sún. Adédọlápọ̀ mi rèé o. Ìyá Adédọlápọ̀, Ọlọ́run á bá mi fún ẹ lálàáfíà.
Dọlápọ̀. Sorry. Everything will be fine, okay? I'm here now. You're going to be fine. Okay? No problem. No panic. No stress. God is with you on this. I am with you. Do you understand me? Hmm?
Ó ṣé gan.
Let's go to the doctor.
Mo ń bọ̀.
Let's go to the doctor.
Ó ṣé.
Mr. Bosun, thank you very much for agreeing to donate for your brother. So kò sí any problem rárá, kì í ṣe nǹkan tó le at all. Ṣé ti gbọ́? All we need to do now ó ní pé ká lọ ṣe test láti mọ̀ bóyá ẹ match. Tí organ ẹ̀yin méjì bá ti match, there's no problem at all. Within 3 days, ẹ ti wà okay.
Okay.
Hmm? Thank you.
Ẹ má worry, doctor. Ó ti understand gbogbo procedure tá a fẹ́ follow, àbí Bọ̀sùn?
Yes, I am fully ready, ma.
Thank you.
Yeah. Nǹkan tẹ́kọ̀ọ́ máa ṣe fún mi pé ẹ máa fún mi ní chance láti make call kan.
Okay.
Yes.
Ṣé o lè make call yẹn níbí?
No, ma, it's private. It's a private call, so mo lè.
Ẹ bóyá ká jọ lọ.
Let him make his call.
Let me just make the call, ma.
Make your call.
No, mommy, I'm not stressed. I call jókòó, so me, I'll just do the call outside.
Kì í ṣe stress.
Ah, all right, mo ń bọ̀.
Let him make his call. It's okay.
Ẹ jẹ́ kí.
It's okay. Ó agree ni now, he agreed. Let him do it.
Ẹ kú lé ń bí o.
Ah, ẹ káàbọ̀.
Ìyá Bọ̀sún.
Ẹ kú àtàárọ̀.
Dákun.
Ẹ bó o níbi iṣẹ́ lónìí?
Àdúpẹ́ lọ́dọ̀ ọ̀nà. Sóúnjẹ ti ready?
Oúnjẹ ò ready, kò pẹ́ tèmi náà wọlé kí n máa yọ gèlè mi lórí ni mo gbúròó yín níta lẹ́nu ọ̀nà tí mò ń bọ̀ yẹn. Kí ni? Àmàlà ti ṣe tán. Mo ti ṣe omi ọbẹ̀ tán, àmọ́ ó kù díẹ̀ kí ewédú ready.
Tètè lọ mójútó.
Ọ̀dà. Ọmọ yín pé o, ó lóun máa wálé lópin ọ̀sẹ̀ yìí.
Eléwo?
Mélòó lẹ bí?
Ṣé Bọ̀sún?
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí ni ń bọ̀ àṣẹ ńlẹ̀?
Ṣé ẹ̀ṣẹ̀ ni pé ó fẹ́ wálé òpin ọ̀sẹ̀ ni?
Kò burú. Ọlọ́run sọ dé.
Àmín.
Tètè dáná o.
Kí ló ṣẹlẹ̀ sí òbí kẹ́? Ẹ́? Ah,
darling. Darling. Yeah.
Ìwọ náà ni mò ń try láti pè. Congratulations to us. Okay, now mo ti rí donor. Okay, in fact mo ti connected very well. Ó ti ń lọ sí hospital, máa lọ pàdé wá ń sìn. So mo kàn ní kí n wá sílé, kí n pick èmi àti ẹ, ká jọ máa lọ sí hospital, ká ṣe necessary things, kó sign, kó ṣe gbogbo ẹ̀, kí ká dẹ̀ carry on pẹ̀lú activities tá fẹ́ carry on pẹ̀lú. Hello? Darling, you are not excited. Kí ló ṣẹlẹ̀?
Má worry, kò need mọ́. Mo ti rí donor. In fact, wọ́n ti ń carry out necessary tests ní hospital.
Excuse me? Ìwà? Ah, kò yé mi, ìwọ ti rí donor. And you cannot carry me along. Èmi dẹ̀ rí kan sẹ̀, mi sáré gbọ̀n bọ̀ wá bá ẹ lé. Ah, ṣé o ti rí yàn tó tọ́ ni?
Ṣé wọ́n máa ń fi mo dákú ṣeré ni? Torí pé mo fẹ́ wá mú nǹkan nílé dẹ̀, mo ní láti jẹ́ kó mọ̀. Ó ní mo ṣe wá. I can't continue to watch my only child deteriorating on that hospital bed. That's my only child.
Our only child. Ìwà, ṣé wọ́n nìkan ló bí ni?
Ẹja fọ̀rọ̀ ṣírò ara wa o. Àdàbà jẹun kù fẹ́yẹlé, òrófó jẹun kù fa òkú. Lọ́jọ́ àbákú, ọmọ ni ó sì ní. Bá mi wá ọmọ mi o. Èdùmàrè bá mi wá ọmọ mi o. Kó má ṣe yàn kó àfi kó yé mi. Ọmọ lọ́la ẹni.
Thank you. Doctor.
Mr. Coker.
How was it?
In fact, congratulations. It was a very successful procedure.
Olúwa ṣé. Thank you so much, ma.
Pẹ̀lẹ́.
Thank you, ma.
Okay.
Ẹ ṣé, doctor.
You're welcome.
Ẹ ṣé gan ni, ma. Darling, Ṣáà lè lọ jókòó sí.
A lè lọ jókòó. Nǹkan tó máa ṣe yìí, ó má lè bọ́ ẹ lọ́wọ́.
Darling, stop all this. Bosun is of age. Mi ò dẹ̀ fi tipátipá mu. This guy got capacity, alert and orientated when he made the decision. So, mi Maurice tó ṣe ń sọ báyìí. Moreover, he's an adult. Don't forget.
Ah. Screaming.
I'm not screaming, but ó ń jẹ́ kí n pariwo now.
Okay, fine. Tó bá ti dé court, gbogbo nǹkan tó state fún mi yẹn, state ẹ̀ fàdájọ́.
Kí ló fẹ́ gbé mi lọ sí court?
Àti nǹkan bá lọ ṣe wọn lọ́mọ nǹkan.
Ah! Adé, Adé, kí ló dé tó máa ń rèrò kèrò báyìí? Stop being pessimistic, please, for God's sake, jọ̀ọ́.
Mo ti gbọ́.
Ah.
Mo ti gbọ́.
Ṣé orí ká máa rèrò kèrè mi kò ṣáà bẹ́ẹ̀ mi ní lọ́ọ̀kì mo ṣáà wo ara ọmọ tá rẹ̀ ti yá.
Hospital ló ń pariwo náà.
Ohùn mi lórí ara ọmọ yẹn ti yá.
Mo rí bó ṣe ń juwọ́ sí wa bá ṣe bá ṣe ń gbé lọ́ṣẹ̀ ló ń jó lórí ibi tó wà yẹn.
Ara ẹ ti yá wa Kò sí nǹkan tó máa ṣe lórúkọ Jésù, kò sí nǹkan tó máa ṣọmọ yìí. Má máa rèrò kèrò. Ah!
Ah, Mr. Bosun, ẹ pẹ̀lẹ́. How are you feeling? Sorry. Okay, ẹ pẹ̀lẹ́. A tún ń run àwọn test kan lórí yín. A wá rí wípé HB level yín ó tún ti low. Ẹ dẹ̀ ti gbẹ̀jẹ̀ already, so our option báyìí náà ju pé a tún máa transfuse yín. So mo ní kí n sọ fún yín pé a máa need láti ṣe another transfusion of blood fún yín. Are you okay with that? Okay, thank you. Ẹ pẹ̀lẹ́, ẹ máa wà okay. It's just that for you to survive, you need more blood. Sorry. Okay? So àwọn nurses ṣì máa wá attend sí yín. Ẹ wo, èmi ò mọ nǹkan tó kù tí mo fẹ́ ṣe báyìí o. Bosun needs urgent blood transfusion. Gbogbo blood banks tó wà ní mo ti call. Wọn ò ní blood group ẹ̀ ńlẹ̀ o.
Hey.
And this boy needs urgent blood transfusion. Mi bá suggest wípé kẹ́ jẹ́ ká pe àwọn parents ẹ̀, torí ìkan nínú wọn máa ní ẹ̀jẹ̀ yẹn. Ìkan, at least one of them á ní blood group ẹ̀.
Doctor, táwọn parents ò bá wà accessible nǹkan?
Ha. Ìyẹn máa léwu díẹ̀ o.
Ah, ẹ dúró, kò síbi tá a tiẹ̀ ti lè rí rárá, even kò jẹ́ pé owó yẹn máa wọ́n ju normal cost lọ.
Ah, no, kò ń ṣọ̀rọ̀ owó. Blood group ẹ̀ fẹ́ kan scarce, wọn wá ní nílẹ̀ rárá. Wọ́n kàn máa dá wa lọ́jọ́ ni, a dẹ̀ lè dúró. Please, let's get his parents or his close relative.
Ewu rẹ̀ ló kó ló ń gẹ́ báyìí. Ọ̀pọ̀ ló ń jẹ́ fún ara ẹ̀ gangan ewu ni.
Ee, mo ti dáràn o, mo dáràn o, mo dáràn o, wọn tiẹ̀ wá gbé fóònù mọ́ báyìí.
Ọ̀daràn, ọ̀daràn wọ ẹ jọ ṣẹ̀wọ̀n papọ̀ ni.
Wọn ò ní ẹ̀tẹ̀lé mi, èmi ni wọ́n pè á. Ẹ padà, ẹ̀yin náà lẹ́dọ̀gbọ́n aláìlẹ̀.
Ìwọ wo alẹ́ jọ ṣẹ̀wọ̀n ní ìṣó.
Ṣẹbẹ́ yìí lẹ̀ mọ̀ wọ́n rí. Ẹ padà jèrè, ẹ padà, ẹ padà lẹ́yìn mi.
Ní ọ̀padà ẹ jọ ṣẹ̀wọ̀n ní ẹ jọ ṣẹ̀wọ̀n.
À, mo ti dáràn. Ah, Ọlọ́run o.
Kókà kókà dà o, ó ń dà, ó ń dà o.
Ah, ah, torí Ọlọ́run, oore mo ṣe, àánú mo ṣe, ọlọ́ba yẹn kí n ṣoore ṣe. Ìyá lọ́la pọ̀ tí kò bá mi.
Ẹ rí mi mú, ẹ wá fẹ́ fọmọ mi sẹ́só ẹ ṣé o.
Ṣé nǹkan ẹ̀yin lẹ kó mi sóko wọn báyìí?
Èmi kọ́, ìwọ kọ́ lọ, ìwọ kọ́ ni wọ́n máa bẹ̀ mí.
Ẹ̀yin lẹ ń bá wọn ṣiṣẹ́. Ẹ̀yin lẹ ń bá wọn ṣiṣẹ́.
Owó lọ́bẹ̀ mi kó lè dàgbà sórí tó dálẹ̀ sórí tó ẹ bá mi wá kókà o, ẹ bá mi wá o, ẹ bá mi wá o.
Ẹ ṣe àjẹ́ àlọ́, ẹgbẹ́jọ́ lẹ jẹ́ àlọ́ jèrè. Ẹ jẹ́ àlọ́, ẹ jẹ́ àlọ́, gbàgbọ́ gbọ́dọ̀ sọmọ tèmi, ẹ jẹ́ àlọ́. Ẹ jẹ́ àlọ́.
Ogun máa ṣẹlẹ̀ mí lónìí o, ẹ bá mi wá o.
Ẹ̀yin ni o.
Ìwọ kọ́ wá bẹ̀ mí, ìwọ kọ́ wá bẹ̀ mí.
Ẹ̀yin ni. Ẹ̀yin ni o, ẹ̀yin ni o. Ẹ̀yin ni o.
Ajakubo.
Dókítà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ní gbọ́mọgbọ̀n yóò ní sọ́lọ́run. Ọmọ mi Bọ̀sún, àwọn kókà náà gbé wá sọ́dọ̀ yín. Bàdẹ̀ ṣe ń dé bí wọ́n ní ká máa bọ̀ ní doctor's office. Kí ló ṣe ọmọ mi? Ẹ ní dààmú, ẹ wo odidi ọmọ ni o.
Ẹ dáhùn wọn.
Bàbá, hospital lẹ wà, ẹ ní sùúrù.
Báńkì mo ṣe bímọ wa.
Ẹ wò, madam, ọmọ yín wà lálàáfíà, kò sí nǹkan kan tó ṣe é.
Ẹ dá mi lóhùn, ẹ kọjú sí mi, ẹ jọ̀ọ́. Kí wàá náà ní kí n wá ṣe?
Ẹ jẹ́ ká gbàgbé pé nǹkan kan ló ṣe, nǹkan kan ló ṣe. Ẹ jẹ́ ká mójútó nǹkan tá a fẹ́ kó ṣe é.
Kí ẹ gbàgbé tí kí lẹ̀ ń sọ lẹ́nu gbogbo ilẹ̀ wẹ̀wọ̀n pọ̀ níbi ọ̀rọ̀ tó délẹ̀ yìí.
Àti wọ́n àti kókà àti dókítà, gbogbo yín pátá lẹ́lẹ̀ wọn. Ọmọ yẹn ò gbọ́dọ̀ kú o.
Bàbá, hospital lẹ wà, ẹ farabalẹ̀.
Ojú mi wá fọ́. Báǹkì mo ṣe bí mo wà, báǹkì mo pè.
Ẹ wo, ẹ kọjú sí mi kẹ́ ẹ dé mi lóhùn.
Mo wá gbowó mi báyìí.
Èmi ní kẹ́ ẹ kọjú sí, èmi ní kẹ́ ẹ bá sọ̀rọ̀, ẹ má dá wọn lóhùn o. Ẹjọ́ náà máa rorò tó máa fi kó bá mi o.
Kí ni?
Madam.
Ọ̀gbádùn o.
Madam, àlàáfíà ló wà, ṣùgbọ́n nílò ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀.
Torí ẹ̀ la ṣe ní kẹ́ ẹ wá.
Èmi á fún lẹ́jẹ̀. Ẹ wo, ṣébi láti fẹ́ gbà, bí láti fẹ́ gbà.
Ẹ máa múra sí i.
Ẹ wò ó, inú mi tiẹ̀ dùn pé ẹ̀yin ń cooperate.
Mo kọ́.
Ẹ wò, ṣùgbọ́n a máa kọ́kọ́ test ẹ̀jẹ̀ yẹn.
Ó ti yá.
A gbọ́dọ̀ mọ̀ bóyá ó wà compatible pẹ̀lú titi ẹ̀.
Ó wà á wà, èmi mo bí.
Ẹ wò, kò lè má cooperate. Òun àtàwọn kókà ní àjọ plan.
Dókítà, ó ti yá, ẹjọ́ ẹ
Madam, ẹ jẹ́ ká lọ sí lab, ẹ jẹ́ ká lọ sí lab fún test.
Ẹ jẹ́ ká lọ kẹ́ gbẹ́jọ́ lọ àbí kẹ́ lọ bọ́ ọmọ kẹ́ kúrò.
Wọ́n ní lọ́kọ̀ jẹ́ lẹ́yìn tèmi ti jẹ́. Wọ́n kó plan rẹ̀. Wọ́n kó plan rẹ̀.
Bá mi wọ́mọ mi láwòye o, ẹ gbọ́dọ̀ kú. Ẹ̀yinjú mi ní ọmọ.
He's gone. Pack him.
Jésù ṣe nítorí ọmọ. N ó ròkè lọ́rẹ̀ mọ́ṣù bá wálé. Nítorí ọmọ, ọmọ mi. Kò sóhun ò lè ṣe. Ẹja fọ̀rọ̀ ṣírò ara wa o. Àdàbà jẹun kò fẹ́ lé, òrófó jẹun kò fa oko. Lọ́jọ́ àbákú, ọmọ ni ó sì ní. Bá mi wá ọmọ mi o. Èdùmàrè bá mi wá ọmọ mi o.
We lost him.
Yeah. Yeah. We lost Bosun.
Ó ṣe ní láàánú. We lost him. And bàbá ẹ̀ ti ń yarí kiri láti àárọ̀. Ó náà fẹ́ mọ nǹkan tó wá fọmọ ń ṣe níbí. Kí ni ká ṣe?
Ìwà, ó ti gbọ́. Ó lé ẹ ti gbé kàkàkí ọba, ó kú bí tó ti máa fún. Ó yá.
Èmi kò volunteer rẹ̀ ní Adé.
Ó volunteer ara ẹ̀ ni. Mi sọ pé kò volunteer ara ẹ̀. Ó volunteer ara ẹ̀. Bàbá lé adé tó yẹ pé ọmọ kan ṣoṣo tí wọ́n bí nìyẹn. Tó pé gbogbo future wọn, gbogbo hope wọn, orí ọmọ yẹn ló wà. Tó ti ní ó máa dirun, ó máa dìgbà má wọn lọ́wọ́. Tó pé gbogbo ẹbí wọn kó gbogbo faith wọn, gbogbo future wọn lé lórí. Òun ló ti pa yẹn. Ó kú bó ṣe máa ṣe.
Ọlọ́run,
No, hey, don't, don't. Ìyẹn mi fẹ́, má kọ́ lọ́hùn sí. O pọ́ lọ́hùn gbà tó bẹ̀rẹ̀. Gbà tó dàrú wá ń pọ́ lọ́hùn. Èṣù tó ti pè láti bẹ̀rẹ̀ náà ni kó yá máa pè lọ. Má involve Ọlọ́run.
What are we to do?
Doctor mi mọ̀. Ẹ máa mú lọ.
Adéjọ́, Adé.
Ẹ mú lọ kó lọ face family wọn.
Àárọ̀ máa ríyàwó wá àǹtí ẹjọ́ níbo lọ́fíìsì àwọn ẹlẹ́jẹ̀?
Àwọn ẹlẹ́jẹ̀.
Wọ́n ní à ń gbẹ̀jẹ̀ fún Túbọ̀sún, mo fẹ́ rí.
Ah, dókítà ń bọ̀, kò sí wàhálà. Ẹ ní sùúrù, ẹ jókòó.
Sọ̀gbọ́n tí mò ń sọ ni ẹ mú mi lọ bí wọ́n ti ń gbẹ̀jẹ̀. Ah, mo fẹ́ rọ́mọ tí wọ́n ń fún lẹ́jẹ̀ àti ìyàwó mi tí wọ́n ń gbẹ̀jẹ̀ lára rẹ̀.
Bàbá, ẹ ní
Ó sì ń sọ sùúrù wo?
Ẹ ní sùúrù.
Kọ́mọ́ da fún sùúrù.
Wọ́n ń dá lóhùn lọ́wọ́, ẹ ní sùúrù, àti pé wọ́n sì ń ṣe test fún ìyàwó yín gan lọ́wọ́ ni.
Ó léwọ̀ kémi náà wà ń bẹ́ẹ̀ kí n rí bí wọ́n ṣe ń ṣe.
Ó dá ẹ lè sí bẹ́ẹ̀, ẹ ní sùúrù.
Ẹ ní sùúrù.
Ẹ ṣe.
Ariwo tẹ́ ń pa ìkórè ilé ẹ̀kú, ẹ wá jókòó.
Ṣé tí yín ò di? Mo tí mò ń sọ fún ni pé ẹ mú mi lọ ilé ẹlẹ́jẹ̀ tí wọ́n ti ń gbẹ̀jẹ̀. Àyàwó mi wà ń bẹ, ọmọ mi wà ń bẹ, mo fẹ́ rí sólé wọ̀, èmi mo sá ni ẹ́.
Bàbá, ẹ má pariwo.
Máa pariwo.
Ẹ má pariwo, ẹ ní sùúrù.
Máa pariwo. Ọ sì ni má pariwo.
Ẹ ní sùúrù jàre.
Máa pariwo.
Doctor.
Ẹ káàbọ̀.
Bàbá, ó yẹ ká lè ní sùúrù.
Ẹ ti fẹ́ mú mi lálàsejù. Ó léèwọ̀ kí n béèrè ìyàwó mi àtọmọ mi. Ẹ̀yin lẹ́sàkún ọ̀dọ̀, ẹ̀ ń gbẹ̀jẹ̀ lọ́wọ́ kan, ẹgbẹ́ kan orí bẹ́ẹ̀dì àbí kí ni? Ṣé mo lẹ́sẹ̀ pẹ̀lú kí n béèrè èmi mo ní? Èmi mo ní à.
Gbogbo ìtẹ́ ń ṣe ikọ́ ló máa ràn wá lọ́wọ́. Hospital ẹ wà, gbogbo èèyàn wà bẹ́ẹ̀ tẹ́ ń dín lọ́wọ́. Ẹ lọ jókòó, a máa dá yín lò. Bàbá, mo ní emergency nínú wọ́ọ̀dù.
Ọmọ tàbí máa jẹ́ sí ẹgbẹ́ ìgbádùn òde à, kí lẹ̀ ń sọ yìí? Ẹ mú mi débi ẹni tí ń gbẹ̀jẹ̀.
Dọ́lápọ̀, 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 Dọ́lápọ̀. Doctor, doctor.
Ajá kúbó kúbó. Ajá kúbó.
Doctor, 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 ọmọ wọn tí rí yẹn mímí ẹ̀ títí
Bí ti báwo? Oh God. Oh.
Bàbá, ẹ bá tẹ̀lé wọn kílẹ̀.
Sọ gbádùn kí n má lọ bọ̀ àbórí ọ̀dà ni. Ẹ ti dáná.
Kí ni problem bàbá yìí
Ní á ní mímí rẹ̀ lé o. Padà ń bò, ó ní ti padà.
But why?
Ìyá mi lóyún só ti kú tòótọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ti kú, ẹjọ́ dókítà, ọmọ tèmi Bọ̀sún, ńbo ló ń wà? Tí wọ́n fẹ́ fi pààrọ̀ eléyìí, ńbo ló wà?
Bàbá, ẹ jẹ́ ká lọ sínú ọ́fíìsì mi ká lọ sọ̀rọ̀.
Ọ̀rọ̀ ọ́fíìsì kọ́, ẹ sọ fún mi ní ìṣe, ah, mo ń béèrè béèrè, ẹ yes no ló yẹ kẹ́ wí, so ti kú ni àbí kò ná ìkú, ńbo ló wà? Kẹ́ ẹ sì dá mi lóhùn, ẹ wá ní nǹkan lọ ọ́fíìsì.
Bàbá, inú ọ́fíìsì la ti máa
Mi ì sọ lọ́fíìsì, mi lọ́fíìsì, ẹ dá mi lóhùn.
Okay, Baba, we really tried our best, but we lost him.
Ẹ lọ́ọ̀sì ẹ.
We lost him.
Ẹ lọ́ọ̀sì kíni?
Ah, Baba, we tried.
Ẹ ní sùúrù, ẹ lọ́ọ̀sì kíni?
We tried. A gbìyànjú.
Èyí kú, èyí tó ẹ tó lọ́ọ̀sì náà tó kú. Ah, ọ̀ràn dé o.
A gbìyànjú.
Ọ̀ràn rẹ o.
Baba, ah ah.
Ọ̀ràn rẹ o.
Help me to call security, please.
Ọ̀ràn.
Call the security man for me.
Má pè security, ẹ lọ pé sọ́jà gan wá fún mi.
Bàbá, àgbàlagbà ni yín, kò rí báyìí, ẹ ṣe sùúrù.
Ǹlẹ́ o, Àgbàlagbà máa ń fojú alẹ́ sunkún ọmọ.
A gbìyànjú.
Ẹ tí mo tẹ̀ fọwọ́ sí gan tẹ́lẹ̀.
Security, please call the Bàbá, kò rí bẹ́ẹ̀ ṣe ń wò A gbìyànjú.
Pé wá. Ẹ ti dáràn. Ẹ ti dáràn, dókítà.
Bàbá, Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ ti dáràn. Ẹ ti dáràn.
Ah, tiẹ̀ dá. Patient wà ní ward 3. Ta ló fún ní blood?
Èmi ni.
Ah, wàhálà ti wà.
Wàhálà báwo?
Ọmọ pé wrong blood ló fún un.
Wrong blood bíi ti báwo?
Blood tó fún Dọlápọ̀ kò kà, Fúnmilọ́lá kò kà ló ní.
Yé, mo kú. Ṣáyé mi ò ti bàjẹ́ báyìí. Kókà tó wà lórí ẹ̀ ló confuse mi. Mo fi pé ẹ jọ̀ọ́, mo fọlọ́ ọba bẹ̀yìn. Ẹ bò mí láṣìírí. Ẹ má sọ fún anybody pé mo fún ní blood. Ẹ jọ̀ọ́.
Ah!
Ẹ jọ̀ọ́, ẹ má ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ bò mí láṣìírí, ẹ jọ̀ọ́. Ah! Ayé mi ti padà bàjẹ́.
Ò lè lọ́ọ̀bì kankan. Bàbá, ò lè lọ́ọ̀bì kankan.
Security! Security, bàbá.
Dọlápọ̀ bá kú, ọmọ
Dọlápọ̀ wo?
Ẹ Dọlápọ̀ wo?
Ìwà ní sùúrù jẹ́ ìwà. Obìnrin wa.
Fọlá! Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ ni Dọlápọ̀. Kí ló ṣe Dọlápọ̀?
Ẹ jáde.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
dọ́kítọ̀. Ọmọ tèmi ọmọ tèmi ò gbọ́dọ̀ kú o. Ọmọ tèmi ò gbọ́dọ̀ kú, ẹ bá
Kí lẹ sọ?
Ọmọ tèmi ò gbọ́dọ̀ kú.
Kí ló ṣe Dọlápọ̀?
Ẹ bá ń bá bọ̀.
Dọlápọ̀, we try but.
Yéè! Mo dáná.
Sọ̀rẹ́dà ti kú. Bọ̀sún ọmọ mi, mo fẹ́ rí i.
I'm sorry. I'm sorry. I'm sorry. I'm sorry. I'm so sorry. I'm so sorry.
Ẹ sọ ríra ẹ. Wo tó dálẹ̀. Wo nǹkan tó dálẹ̀. Wo nǹkan tó dálẹ̀. Bọ̀sún ti kú.
Bàbá,
Ẹ já lọ rògùn fún Dọlápọ̀.
Oògùn bó o, oògùn bó o fún Dọlápọ̀, sẹ́ni tó ti kú àtúmọ̀ mọ́ oògùn ni.
Ṣé kò sí?
Sẹ́yìn gan ikú ni.
Ṣé ò sí ṣé ẹ̀rùn ṣe pé ẹ̀sùn làákàyè yín mọ́run?
Ah, ah, ẹ dákun, Bọ̀sún ọmọ mi ń kọ́.
Bọ̀sún wo? Ṣé ẹni kó máa bọ̀ láti Àbújá ni?
Àwọn ará ilé wa ń kọ́.
Ará ilé yín wo? Ẹ wò, ẹ já lọ ra oògùn jèrè.
Fún ta ni fẹ́ni tó ti kú? Ah, ẹ yá mi lọ́nà. Ẹ jẹ́ ń lọ, ẹ jẹ́ ń lọ.
Ẹ wá jèrè, kí ni gbogbo yìí tẹ́ ń ṣe yìí náà?
Ṣé kí ni àwọn ará àdúgbò wa dàbá yìí?
Ará àdúgbò yín wo lẹ̀ ń wá káàkiri hospital náà?
Bàbá, ẹ rọra, ẹ ṣé gan-an.
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ṣé nǹkan kan ṣẹlẹ̀ o?
Kò sí nǹkan kan.
Ẹ jọ, ṣé ẹnìkan kan ò béèrè mi rárá láti ilé wa? Ẹ sọ̀rọ̀, ẹ dẹ̀ ń wò mí. Ṣé ẹ gbọ́n tí mò ń sọ ni? Ẹ sì ń wò mí bí ẹni pé.
Bàbá, ṣé kò sí?
Kò sí nǹkan kan, mò ń béèrè ọ̀rọ̀ lọ́yìn kẹ́ ẹ sì dá mi lóhùn gbólóhùn kan. Ẹ sì tó ń wò mí náà. Ẹ sì ń gbà wọ́n mutí, ṣé tí mo béèrè ó yàtọ̀ ni?
Kò sí nǹkan kan.
Bọ̀sún ò fóònù mi. Kò sẹ́ni ó fóònù mi nípa Bọ̀sún. Bó lẹ́ ń ṣe ń wò. Ọ̀dà, ẹ kú tọ́jú ẹ.
Ẹ ṣé o, ẹ ṣé gan ni.
Ẹ kú tọ́jú rẹ̀.
Ẹ ṣé, ẹ kú àdúrótì. Ah! Àwọn kidnapper ti báyìí bàbá ẹ jẹ́, wọ́n ti fọ́ nǹkan mọ́ wọn lórí.
Àbáwọn ará bíi ti fìdí ìbọn gbá bàbá yìí lórí ni, àbóyé ṣé ìṣe pé bàbá ti gba gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lẹ́nu sẹ́yìn, torí kíní yóò yé mi. Dọlápọ̀, ta ló ń kú, ta ni wọ́n?
Ọ̀gá kóká.
Ẹ jẹ́ kí n explain everything fún yín sir.
Ẹ má ṣàlàyé kan, ó ti yé mi.
Àkòyé yín.
Àlá ni, ẹ jọ̀ọ́, ẹ dákun.
No, bá a ṣe kúrò nílé, nǹkan ṣẹlẹ̀, wọ́n attack wa. N tó bá ṣe yẹn, sọ fún doctor. Ṣé ti understand?
Nǹkan kan ò ṣe mí, nǹkan kan ò ṣe mí. A ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ ara burú, aburú ò ní ṣẹlẹ̀. Ẹ já máa lọ, ẹ já lọ ro oògùn tálẹ̀ fẹ́ rà.
Ẹ ti mọ̀ ní sẹ́ pé mo fẹ́ rògùn.
Ẹ ẹlẹ́rọ oògùn fún Dọlápọ̀. Tí mo sọ pé sẹ́ni ó kú, a máa lo oògùn. Mo ṣe mọ̀ pé àlá ni mò ń lá.
Ok, all right sir. Ẹ mọ̀ tí No, rárá sir.
Ẹ já máa lọ. Èyí ti rí.
Irọ́, ó wà ok. Ẹ mọ̀ tẹ́ kan máa ṣe fún mi.
Kí ni màá ṣe?
Kí ìdá.
Àmì ilé fún yín kọ́kọ́rọ́ o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, màmá dáná.
Ok, ó wà nù mọ́tò.
Ìwà àwọn ìgbà mo di Joseph alálàbá yìí.
Ẹ má worry. Ẹ lọ wọlé sínú mọ́tò.
Bò.
Ẹ lọ wọlé, màá gbé yín.
Ẹ lè gbé ẹ.
Irọ́, ṣe bẹ́ẹ̀ mi ni mo ní máa gbé.
Ẹ iṣẹ́ mi ni mọ́tò mu. Mo ń ṣàlàyé pé mo ní àlá ni, ẹ má bínú.
Mo ti gbọ́ yín.
Ẹ jẹ́ kí n ṣiṣẹ́.
Àní mo fẹ́ gbé yín lé ní, ebí mi ni mo ní mo fẹ́ gbé yín.
Èmi ò ní gbà ọ́.
Irọ́, mo ti gbọ́. Ẹ máa jọ́ọ̀gì tẹ̀lé mi nìyẹn o.
Irọ́ o.
Bàbá, ẹ má jẹ́ ń lọ lẹ́kùn mọ́ yín lọ́wọ́, èmi ni mo ní máa gbé yín.
Àlá ni mò ń lá ni.
Mo mọ̀, mo mọ̀.
Látọjú oorun tí mo ti.
Ẹ tún ṣe náà bí àlá kí n máa wà yín káàkiri.
Irọ́.
Oh God.
Ojú mi ti dá.
Oh God.
Mo kẹ́ra o.
Oh my God.
Ẹyin kan fún èèyàn kan ni o. Èèyàn mẹ́ta yìí sì dúró méjì méjì.
Èmi ọmọ tó bá dọjọ́ ọjà, ẹranṣẹ́ pàṣàbárí, bó bá dọjọ́ eré, ẹranṣẹ́ pológun ni. Mo lè wẹ ọkọ̀ lórí alágbálúgbú omi. Káì.
Ọ̀rẹ́kùnrin mi rèé, Ìdẹ̀ra lórúkọ ẹ̀ ń jẹ́.
Ndí bá fẹ́ lọ́mọ mi ó yẹ. Mo ní kò lè fẹ́.
Ẹ sọ fọ́kọ yín o, Ìdẹ̀ra ni màá fẹ́.
Mo fẹ́ kọ́ ọmọ kankan, ìfẹ́ rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra mọ́. Ẹ̀ẹ̀kan pẹ́rẹ́ lèmi mọ́ fàyẹ̀ létí o. Bó bá jẹ́ kejì ń pa ń tọ̀ lẹ́kún. Ní bá tún rí ọlẹ́gbẹ̀ẹ́ dẹ̀ra, ó ṣí ọ bá jáde sojú.
Mo ti kíra mi mọ́ fá.
Igi tí ò bá lè so, ẹ wú, ẹ sọ sínú iná báyìí.
Dẹra mi o, má dẹra mi rárá, ìwọ ni kò dẹra ẹ sílẹ̀. Ìyá ìyá mi, màmá àgbà ń jalè, wọ́n ń ja, kò sí tí wọn ò lè gbé.
Gbẹ̀wìrì làwọn náà.
Bẹ́ẹ̀ni.
Gbé kan bẹ́ẹ̀.
Ẹ wo, ṣe n sòótọ́ fún yín, bọ́ bá lákọ̀bí, ibikíbi tákọ̀bí rẹ̀ bá wà báyìí, ọwọ́ àkọ́bí rẹ̀ yóò mọ jóná ni.
Are you ready to have your smoothie now?
No, the only smoothie I want to take is from you.
Wọ́n kúrò.
Ebi ń pa mí.
Ìyàwó ẹ̀ òun níyàwó ẹ̀, ṣé kí n má tún ẹ̀, ó máa ní sùúrù gan-an ni o.
No, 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 Smith, stop it now.
Please, please, please wait. Kí ló ṣẹlẹ̀ láì máa gbó?
Go, get back, go back.
Ṣorí ṣọkọbìnrin ṣọkọbìnrin, is this my husband?
Wo ọ̀rẹ́ tó bá mú ọkọ ẹ̀ wọnú ilé, wàá gbé sókè, wàá gbé sísàlẹ̀, kó tó ṣe kiri díẹ̀ ó ti da tọwọ́ ẹ̀ lẹ̀, wàá tún wá fún un ní rest díẹ̀, wàá tún ṣáná sí nọ́mbà 2 gbàá.
Láì kí n ṣaṣẹ́wó.
Aṣẹ́wó mi, òun níyàwó mi. Ìyàwó ẹ̀ ńkọ́, ṣé òun ò lè bẹ́ẹ̀ ṣe rere? Gbẹ́nu sọ̀hún jọ, stop it.
Ẹgbẹ́ bá má sọ kàtìkàtì kò gbẹnu sọ. Ẹ sọ fún pé kó sọ òṣì tó ní pé kí n máa ṣe.
Ọkọ tèmi ò complain lórí style, missionary style ló máa ń ṣe pẹ̀lú mi látìgbà tó ti fẹ́ mi sílé.
Ṣé wọ́n lè ṣerú ẹ̀ fún yẹn?
Iná ti jó lórí kókó.
Kí ló mean? Alẹ́? Yes now.
Ṣọ́ ṣe pé alẹ́ fún ẹni? Why not in the kitchen? Why not in the toilet? Why not here?
Kitchen?
Ah, ayé mi o.
Mọ́mì, ọ̀rọ̀ yẹn pọ̀ o, ọ̀rọ̀ yẹn pọ̀, àbí kí la gbé kí la jù tẹ́ ń sọ okùn ọ̀rọ̀ sí mọ́mì mi. Kó wá jẹ́ mi ni mo lanu wà bẹ́ẹ̀ ṣe là yẹn. Kó wá sọ pé ẹ̀ nírọ̀nù kankan ju oúnjẹ lọ, ṣé ẹ mọ̀ pé irú ọ̀rọ̀ yẹn náà ò lọ bẹ́ẹ̀ yẹn?
Just be like.
Ah, I'm not a dog. Stop it.
Doggy style náà ló ń pè nǹkan tá ní ká rọra sáré ṣe nìyẹn, àní pẹ́.
Oh my God! Àwọn bíbú àtọkọ ẹ ti influence ẹ negatively. What's the meaning of all this? Yeah!
Àdánwò tó kọjá òye mi, àdánwò tó kọjá ẹ̀mí mi o. Èdùmàrè mọ́mọ́ gbé kó mi o. Àmín ò kò ṣe. Èdùmàrè mọ́mọ́ jóyàlé mi o. Àmín ò kò ṣe. Mo bẹ̀ ọ́ o kábíyèsí. Àmín ò kò ṣe. Káyé mi mọ́mọ́ dojú rúṣẹ́ o. Àmín ò kò ṣe. Kí mọ́mọ́ lójú ẹkún o. Àmín ò kò ṣe. Kí mọ́ ṣe lẹ̀kẹ́ ò ṣe. Àmín ò kò ṣe. Ẹkún ó ṣe kó jìnnà yé o. Àmín ò kò ṣe. Kó jìnnà sílé gbogbo wa o. Àmín ò kò ṣe. Àmín ò kò ṣe o.